Aláròye máa wí o.
Ọmọ ìjọ mi yòówù tí wọ́n bá jí gbé, nọmba mi ni kẹ́ ẹ fún wọn, Bishop Oyèdèpọ̀ ló sọ bẹ́ẹ̀. Pásítọ̀ àgbà àti olùdásílẹ̀ ìjọ Living Faith Church Worldwide tí wọ́n tún ń pè ní Winners Chapel, Bishop David Oyedepo ti sọ fáwọn ọmọ ìjọ ẹ̀ pé kò yẹ kí ọ̀rọ̀ àwọn ajínigbé tó ń ṣẹlẹ̀ lọ́tùn-ún lósì yìí kọ wọ́n lóminú, nítorí Olúwa ti gbé wọn ga ju Sátánì àti ogun èṣù gbogbo lọ. Ó ní tó bá tilẹ̀ wá lọ ṣẹlẹ̀ pé wọ́n jí wọn gbé àbí wọ́n kó sọ́wọ́ àwọn ajínigbé nígbàkúùgbà, kí wọ́n má fáwọn aláburú ẹ̀dá yìí ní nọ́ńbà ìyá, bàbá tàbí mọ̀lẹ́bí wọn kankan láti pè. Nọ́ńbà tòun gan-an ni kí wọ́n fún wọn, nítorí òun ní agbára àti àṣẹ àtòkèwá láti tú wọn sílẹ̀. Lásìkò ìsìn kan tó wáyé ní olú ìjọ wọn Canaanland tó wà nílùú Ọ̀tà nípìnlẹ̀ Ògùn ló ti sọ̀rọ̀ yìí di mímọ̀ fáwọn olùjọ́sìn rẹ̀ nínú fọ́nrán tó ń lọ kiri lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 23 oṣù kẹrin yìí. Ó ní tí ẹnikẹ́ni bá jí yín gbé, ẹ fún wọn ní nọ́ńbà mi, nọ́ńbà mi ní kẹ́ ẹ fún wọn. Láti fìdí rẹ̀ múlẹ̀ pé òdodo lọ̀rọ̀ òun, Pásítọ̀ Oyèdèpọ̀ ní irú àwọn nǹkan báyìí tó jẹ mọ́ ìṣẹ̀lẹ̀ ìjínigbé ti ṣẹlẹ̀ sí àwọn ọmọ ìjọ wọn tí àwọn jàǹdùkú jí gbé. Ó ní wọ́n ti fìgbà kan jí ọ̀kan nínú àwọn pásítọ̀ inú ìjọ àwọn gbé rí, orí fóònù lásán lòun sì ti bá àwọn ọ̀dájú ẹ̀dá náà sọ̀rọ̀. Ìkìlọ̀ ló ní òun ṣe fún wọn pé wọ́n máa kú láàrin wákàtí 24 tí wọ́n bá kọ̀ láti tú èèyàn òun tó wà lákàtà wọn sílẹ̀. Nígbà kan báyìí, àwọn kílẹ̀ tí ń pè wọ́n yìí, àwọn ajínigbé àbí kí ni wọ́n jí ọ̀kan lára àwọn pásítọ̀ inú ìjọ wa yìí gbé. Mo ní kí wọ́n gbé fóònù fún wọn. Mo sọ fún wọn pé láàrin wákàtí 24 tẹ́ ò bá mú un jáde, ikú pa yín. Lójú ẹsẹ̀ náà ni ibẹ̀ ti bẹ̀rẹ̀ sí í mì tìtì. Nínú ìrírí míì tó tún ní òun ní pẹ̀lú àwọn ajínigbé ní ìgbà kan tí wọ́n gbé ọ̀kan lára àwọn ọmọbìnrin tó jẹ́ ọmọ ìjọ rẹ̀. Oyèdèpọ̀ ní òun sọ fọmọbìnrin náà pé láago 7 àárọ̀ ló máa gba ìtúsílẹ̀. Ó ní wọn kò pe òun lórí fóònù, bó ṣe di pé àwọn ajínigbé yìí ń ṣe ara wọn léṣe nìyẹn tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tú obìnrin yẹn sílẹ̀. Ó sọ fún wọn pé bàbá mi ní ó pẹ́ tán aago 7 àárọ̀ ni màá jáde kúrò níbí. Wọn kò pè lórí fóònù, bí wọ́n ṣe ń ṣá ara wọn ládàá àtàwọn nǹkan míín nìyẹn. Òjíṣẹ́ Ọlọ́run yìí sọ fáwọn ọmọ ìjọ ẹ̀ pé agbára àtọ̀runwá ń bẹ lọ́wọ́ wọn tí àwọn náà lè lò, kí wọ́n ṣètò ìṣàwárí rẹ̀ báyìí kí wọ́n sì máa lò ó, nítorí pé Ọlọ́run ti gbé wọn ga ju Sátánì lọ, àti pé tí ìjọ yìí kò bá ti borí àwọn ogun èṣù wọ̀nyí, á jẹ́ pé Ọlọ́run ò sí lórí ìtẹ́ rẹ̀ lọ́run mọ́ nìyẹn. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.